Tó kó sá lọ. Irú àwọn ajé báyìí, ẹ wo irú àwọn ajé, irú àwọn ajé báyìí, all this kind of ajé. Where calabash the girl carry am run, carry am my property. Can you see where calabash? Where ajé ògùn dábìgì ògùn ajé ni mo pè fáwọn mo pè. Ó gbé property sálọ. Mo wá sọ fún, mo wá sọ pé kó lọ sọ́dọ̀, pé kó lọ gbàdúrà, wípé ó wá lọ gbé ajé yẹn sọ́dọ̀. Àwọn olúwẹ̀rí ọmọ omi míì ó bàbá mi gbé wá ẹ wá jẹ́.
Sẹ́rí bọ̀bọ̀, ẹ̀rín ẹ̀ ń pa mí gan, ẹ̀rín Portable ń pa mí gan, ẹ̀rín àwọn tó dẹ̀ ń ṣe àjò fún, ẹ̀rín wọn ń pa mí. Ó dà pé nǹkan kan ni wọ́n, àwọn èèyàn bíi tiẹ̀ ni wọ́n bá sọ tọrọ. Àlàyé tí sọ èèyàn bá ta, èèyàn máa ń dọwọ́ bò jẹ ni. Portable, ìwọ nìkan kọ́ ló kọ́ máa ṣẹ́fà, ìwọ nìkan kọ́ ló kọ́ máa nígbà ajé. Ẹ gbajẹ́ lélẹ̀ ìgbà kàbù kan ò ní dẹ ẹ̀yin tẹ̀ ń ṣe ìfúnṣẹ́ ẹ kọ́sàn ẹ̀ fún lè wọ̀ ni. Bí wọn tó ń ṣe yìí kò nítumọ̀. Àmọ́ iye àwọn tó jẹ́ nǹkan tẹ́lẹ̀ kùn ju Portable lọ tó yẹ pé ẹ lè mọ̀. Àgbà tó bá nómi náà kì í dún worowóró. Gbogbo nǹkan ló ní èèwọ̀, gbogbo nǹkan ló ní èèwọ̀, ìwọ̀ntúnwọ̀nsì dẹ̀ ní gbogbo nǹkan. Ó kì í sìn ó wá sórí social media ẹ, ok, ẹ̀yin náà ẹ̀gbọ́n gbogbo ọ̀rọ̀ tó ń sọ, gbogbo nǹkan tó ń display lórí social media. Ọ̀tọ̀ ló lọ sódò tó lọ ń da Fanta sórí tó ń wẹ̀ ń bẹ̀, tí dandan ni kí wọ́n mọ̀ pé òun ṣiṣẹ́, òun ṣáájò ni. Dandan kọ́. Ìgbà kan ló gbégbá díẹ̀ wá sórí social media, gbogbo yẹn ò ní ìtumọ̀. Eléyìí tó ń display yìí ò ní ìtumọ̀. Àlàyé gbogbo eléyìí tó ń kó jáde, ẹ̀dá mi kó gbégbá díẹ̀ lọ, ó ṣe kíní kan, kò ní ìtumọ̀. Ẹni tí wọ́n bá súnmọ́ bọ̀bọ̀ yẹn, bá ẹ advice ẹ̀. Ayé fẹlẹ́ o, ayé dẹ̀ gbẹ̀gẹ́. Adọ́mọdé lórúkọ mi, ire ó dàbọ̀.